Máa fọ̀ pa ni. So tó bá wá bá mi, tó bá wá gbé pẹ̀lú mi, tí mi gbà fún ẹ kó dáná fún mi, mo ní ó ní reason, because ẹlòmíì ó máa dáná fún ẹ, ó máa bà gbogbo pot jẹ́. Mi like ẹ, mi ò ń kánjú dáná. Bí mo ṣe wà yìí, mo ń kánjú dáná. Tí bá fẹ́ dáná, mo ń kánjú dáná, mo ń kánjú dáná. Ṣé kò yẹ yín sìn? Tó mi fẹ́ bà pot mi jẹ́, so mo ń kánjú dáná.
Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos. And don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos in the comment section. Please.
Ó dáa gan, ó dáa, ó dáa fẹ́yàn tó máa pupa, ó dáa fún wọn, ó máa jẹ́ kó glow. Ó ti yẹ yín sìn. Bí wẹ́ẹ̀yìn tẹ máa ń ṣe show, tẹ máa ń ṣe show, ó ti yẹ yín sìn. Wẹ́ẹ̀yìn tẹ máa ń ṣe show, ó ti yẹ yín sìn, because ò ní máa lo gbogbo cream wọn yẹn, kó máa ò ní lè lo makeup púpọ̀ jù. Wàá kàn rọra lo makeup fẹ́rẹ́fẹ́rẹ́, ó ṣàrí fẹ́rẹ́fẹ́rẹ́ ni, kò ní pọ̀ jù, ò ní lè gbọ́n powder. You still need that your natural face. Ó ti yẹ. Ìwọ gan ò ní lè lo makeup púpọ̀ jù, wàá kàn ṣe pánpánpán, ó ti ṣe tán. Ó ti yẹ ń sìn. Tó bá ń lo àwọn cream wọ̀nyí, I'm telling you, ṣe pé tó bá lọ wo ẹni tó ń ta makeup fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa pè é ní pé a ṣé makeup yìí ò tí tán ni? Makeup ẹ ò ní tètè máa tán, nítorí pé kinní ó máa fún ẹ ní dá, ó lè gbé natural face ẹ jáde without using any makeup. Wàá gbé natural face ẹ, wàá gbé jáde without using any makeup. Kinní ó máa fún ẹ ní that confidence gan. Just that, ó ti yẹ yín sìn, but ó nice. Àwọn cream wọn yẹn nice gan. Dang Life, ó nice, I'm telling you. Ó kàn yẹ pé wọn ò mọ̀ mí pé mo máa ń lo cream wọn, wọn ò mọ̀. Ó ti yẹ yín, but cream wọn is a very good cream, very very good cream, telling you. Ìwọ tó bá ń gbé ní Nàìjíríà, lọ bá wọn. Tó bá ní jigbìjìgbì lára, lọ bá wọn. Wọ́n ní gbogbo nǹkan tó máa fi test cream ẹ kán tó tà fún ẹ. Wọ́n lọ ṣe consultation pẹ̀lú wọn. Wọ́n ní gbogbo nǹkan wọn. I'm telling you, you look nice. I'm telling you. Ó ní wò ó sìn, ṣé orí òṣì lójú mi? No, ojú ò ní ní gbogbo òṣì bákan bákan ní gbogbo bullshit. Ó ti yẹ ń sìn. Ó ní nẹ́sẹ̀ jíjóná, ò ní lọ́wọ́ jíjóná. Gbogbo àwọn eléyìí kò kí ń fa nǹkan òṣì bẹ́ẹ̀ yẹn. Ó ti yẹ ń sìn. So ó nice gan. It's a very nice cream, I'm telling you. Ó ní ní bullshit ní body ẹ̀. Ó nice gan, and I can testify to myself látìgbà tí mo ti ń lò, mi kì í fi ń ṣeré rárá, mi kì í fi ń ṣeré àtọ́ làtọ̀. Tí bá fẹ́ order báyìí, mo lè ná tó £600 àbí £700 tí bá fẹ́ order. Máa ń náwó gan tí bá fẹ́ order. Mi lè order at a go, ó lè jẹ́ one two, one three, one point something. Mo lè order at a go bẹ́ẹ̀ ni, because mo kì í yọ cream lò, mi ò mọ̀ ṣe, because máa wẹ̀ láàárọ̀, máa wẹ̀ lọ́sàn-án, máa wẹ̀ lálẹ́. Ó ti yẹ yín sí. So ó nice gan, I'm telling you, I'm telling you. Tó bá lò, wàá rí. Ó ní yẹ fi eléyìí ìwọ tó bá ń ṣe makeup, ó ti yẹ ń sìn. Ó ṣàrí pé kò sí kinní bíbà. Ìwọ tó yẹ kó máa ń ṣe makeup, ó ní nǹkan tó máa ń pè ní beauty water. Tó ti yẹ, tó bá ti fojú ẹ̀ tán pátápátá, tó bá ti wẹ̀ tán, tí gbogbo ojú ẹ̀ ti wà clean, ó ti yẹ, wàá tẹ̀ sí. Ó ti yẹ ẹ̀ ń sìn. It's very good. Wàá tẹ̀ sójú ẹ̀ kó tó fi pa wá sójú ẹ̀. It's very very nice. Ìyẹn náà nice gan náà, ó nice gan. Tó bá lọ síbẹ̀ ni wàá mọ nǹkan tí mò ń sọ.
So ẹ má hesitate láti contact wa tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ bá fẹ́ ra, because èmi ń ríṣẹ́ tó ti yẹ yín sìn. Mo máa ń ríṣẹ́ gan, mo ń ríṣẹ́ gan. It's a very good product. Wọ́n mọ̀ pé mo máa ń lo product wọn. Ó ti yẹ yín sìn. Wọ́n mọ̀ pé mo máa ń lo product wọn. Ó ti yẹ yín. Product wọn is very, very good. I'm telling you the truth. I'm telling you, it's very, very good. Their product is, ẹ gbàgbé. So ẹ má hesitate láti contact wa lórí 07957116232, and a trial will not only convince you, but you will bring more customer to us. Ṣé kò yẹ yín sí? Mo ra àwọn set of pots kan lọ́wọ́ Fọlá Import. Fọlá Import. Mo ra àwọn set of pots kan lọ́wọ́ Fọlá Import, and the pot will be delivered today. Wọ́n máa deliver àwọn pots yẹn lénìí àti kí ló wúkọ ẹ̀, because me, when I see blender, ẹ mọ nǹkan tó máa fi ń lọta. When I see blender, I hate blender when you are in the kitchen and that blender is making noise. I hate it. Ó bàjẹ́ kó bàjẹ́, má lọ jù sínú bin. Tó ti ọmọ mi máa sọ pé kí n pack ẹ̀ kí n lọ sọ́nù. Màá ní pé torí pé ó àbí wọn tí dé. Màá ní you okay? Màá ní pé torí pé, yeah, torí pé tí bá ṣe ra blender mi kì í tètè test ẹ̀. Ó ti yẹ yín sí. Ọmọ mi yẹn sọ pé kí n gbé padà, kí n gba owó mi. Màá ní mi like noise ẹ̀. Only the bush mixer mi, òun nìkan ló máa tàn nínú blender, torí mo love blender gan. I love blender. Mo like blender. Mo ní blender tó jẹ́ wípé you o fẹ́ feel pé o fẹ́ fi ọwọ́ lọ́ta. Ó ti yẹ yín sí. Kó jẹ́ wípé ọlọ́wọ́ ni mo fẹ́ ata yẹn, mo fẹ́ feel pé ọwọ́ ni kí n fi lọ́ta mi. Mo níyẹn náà, ó máa bá mi lọ, ó máa bá mi ṣe dáadáa, tó yẹ pé tó bá dín ata yẹn, wàá rò bóyá wọ́n bẹ ṣe lórí grinder ni. Tó ti yẹ yín sí. I have a lot of blender. Mo dẹ̀ ní blender tó yẹ pé ó máa bẹ́ẹ̀ lọ ata yẹn, ó máa kúnná pátápátá, ó máa ó ní bẹ̀rù pé seed wà bẹ́ẹ̀. Ó mọ̀ pé nínú ìlú tó bá ra ta, àwọn seed wọn láti lè ó dà pé wọ́n ti wá gbé ẹja, wọ́n ti wá gbé ọjà. Wọ́n ti wá gbé ọjà. A ní gàrí Ìjẹ̀bú, a ní epo pupa, torí pé wọ́n máa nídìí forklift. Ẹni tó dẹ̀ máa wà ó sì bíbà. Ẹ má hesitate láti pè wá. Ó ti yẹ yín sìn. 07957116232. A try. A ní noodles, ẹ má gbàgbé, wholesale price. A ní noodles. Ìwọ tó bá fẹ́ ra pallet, a sì ní noodles tó kún nínú one container. A sì ní noodles. Ẹ má hesitate láti contact wa, ẹ pè wá. A ní onions noodles náà, ìyẹn náà kún nínú one container, nínú 20 feet container. A ní onions noodles, a ní onions noodles, a ní chicken noodles. Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá lórí 07957116232. A trial will not only convince you, but ẹ máa mú customer wá fún wa. Ẹ bá wa mú customer wá ní noodles. Tó ti yẹ yín sí? Ṣé kò yẹ yín? Wọ́n fẹ́ bá wa wá kíní mọ́tò tó máa fi gbé àwọn pallet yẹn sínú mọ́tò. Ẹ má hesitate láti pè wá lórí 07957116232. A trial will not only convince you, but you bring more customer to us. Ṣé kò yẹ? Ẹ̀hẹ́, bíi Fọlá Import tí mo sọ, àwọn pot wọn, wọ́n nice gan. Is a in that pot, ó dà pé bíi mẹ́fà ni. Ẹ jẹ́ n fi hàn yín. Nǹkan mẹ́ta ni mo rà lọ́wọ́ ẹ̀. Ó ti yẹ yín sìn. Kí n pariwo, mo hate blender kó wà nínú kitchen. Is just a crazy something. Kó máa lọta kí gbogbo ayé máa mọ̀ kó ń lọta. Mo like ẹ̀. Mo máa jù ú nù ní. Ó sì ń ṣiṣẹ́, kò sì ń ṣiṣẹ́, òun máa jù ú nù. Mo ò nílò. Ó ti yẹ yín sìn. Ó ṣiṣẹ́, kò ṣiṣẹ́, mo ò nílò, mo ò nílò. Ó ti yẹ yín sìn. Mo ò ní bá wọn lò ó. Ó ṣiṣẹ́ o, kò ṣiṣẹ́ o, pé ó dùn yẹn, torí pé tí bá ra nǹkan mi sáré lò ó, so mo ò ní mọ̀.
So time tí máa fi dá padà, ó máa ti kọjá. Ọmọ mi máa sọ pé kí n dá padà, but èmi mọ̀ pé time tí mo ti rà yẹn, torí mi tí lò. So tí bá ti wá lò ó yẹn, ó máa da. Tó bá ti ń kígbe yẹn, mo wait ẹ̀. Mo ní blender tó bá fẹ́ kó lọ síbẹ̀, kó lọ síbi ẹ̀ pa, but ó máa take it time. Tó bá fẹ́ lọ ta, tó fẹ́ lọ, torí pé mi ṣẹ̀ṣẹ̀ máa ń blend tomatoes mi tí mi bá ráyè. Ó ti yé yín sí. Ìgbà míì mo máa ṣe gbogbo tomatoes mi, mo máa ṣe, mo máa blend ẹ̀ lẹ́ǹkan náà, mo máa portion ẹ̀ sínú freezer. But tí mi bá ti ráyè láti ṣe gbogbo bullshit yẹn, ṣé kò yé yín sí? So màá máa mú jáde. So tó wá jẹ́ pé omi ọbẹ̀ ni mo fẹ́ sè, mo ò dẹ̀ fẹ́ kí seed kankan wà níbẹ̀, mo fẹ́ kó blend pa, mo ní blender tí màá fi ṣe. Ṣé kò yé yín sí? Mo ní blender tí màá fi ṣe. Mo ní blender tó máa lọ, tó máa kúnná pa, tó yẹ pé kò ní sí seed ẹ̀. Irú blender Fọlá Import yìí, àwọn product ẹ̀ dà gan. Tí ẹ bá ra pot ẹ̀, mo fẹ́ fi pot ẹ̀ náà hàn yín. Mo fẹ́ fi pot ẹ̀ hàn yín. Mo fẹ́ fi pot Fọlá Import ẹ̀, mo fẹ́ fi hàn yín. Àwọn pot ẹ̀ yẹn náà, ẹ gbàgbé òṣì. Mo tún ra, kí ni mo tún rà lọ́wọ́ ẹ̀ yẹn? Food processor. Mo mọ̀ nǹkan tí mo mi mọ̀ reason why tí mo ṣe rà, because mo ní nílé, mo ní Bushmixer, gbogbo set ẹ̀ mo ní, because it cost me a lot láti ra Bushmixer yẹn, and I buy it as a gift for myself ni. Ẹ wo pot yẹn, ṣé ti rí? This is the pot láti ọ̀dọ̀ Fọlá, láti ọ̀dọ̀ Fọlá Import. Pot ẹ̀ da gan. Tí ẹ bá fi sóúnjẹ, irú èmi sìn, I don't, mo like kí pot ara pot mi ìrò bí ẹ understand nǹkan tí mo sọ. Ṣé ti rí bí pot yìí tó ṣe fine yìí? Kí bá lo pot yìí fún 5 years, tó ṣe máa wà nìyẹn. Bí pot yẹn ṣe máa wà nìyẹn, kò ní jóná lẹ́yìn, kò ní jóná, kò ní dúdú. Mo like pot mi kó dúdú, mo really like ẹ̀. Kí pot yìí wà dọ́dọ̀ mi fún 10 years, bí ẹ̀yìn ẹ̀yẹn ṣe wà ló ṣe máa wà. Mo ò ní like kó dúdú, mo máa fọ̀ pa ni. So tó bá wá bá mi, tó bá wá gbé pẹ̀lú mi, tí mi gbà fún ẹ kó dáná fún mi, mo ní ó ní reason, because ẹlòmíì ó máa dáná fún ẹ, ó máa bà gbogbo pot jẹ́. Mi like ẹ, mi ò ń kánjú dáná. Bí mo ṣe wà yìí, mo ń kánjú dáná. Tí bá fẹ́ dáná, mo ń kánjú dáná, mo ń kánjú dáná. Ṣé kò yẹ yín sìn? Pé mi fẹ́ bà pot mi jẹ́, so mo ń kánjú dáná. Mo like pot mi kó clean ní tí bá ń dáná níta. Ìgbà tó ń ṣe pé igi ló ń lò, mi understand tí pot ẹ ṣe máa máa jó, tó máa máa dúdú. Ó lo igi, ó lo gas. Ó ti yé yín sí? Báwo ni pot ẹ ṣe máa dúdú? Ó ti yé yín sí? Mo like ẹ, mo really hate ẹ gan, mo hate ẹ, mo hate ẹ. Irú àwọn pot tí máa dànù yìí sí, àwọn pot mi wà bẹ́ẹ̀ tí mo love gan. Mo ó mọ̀ pé wàá ní, wàá ra pot mi báyìí, ò ní fẹ́ sọnù because o love pot yẹn gan, o love ẹ gan, ò ní fẹ́ sọnù. Ó ní àwọn kan tí ẹ pé tí pot yìí bá ti dé, àwọn nǹkan wà tí máa dànù bẹ́ẹ̀ bó ó ní tí mo love gan, mi ní lè dànù, mo ní lè dànù, mo ní lè sọnù. Fọlá Import, ẹ fẹ́ change kitchen yín ni o, ẹ fẹ́ ra, mo tún ti rí àwọn juicy something tó máa fi ń ṣe. Anna bí lọ́wọ́ mi pé kí mo fẹ́ fi ṣe tẹ́ pé o lè fi ṣe ice cream. Irú summer báyìí, o lè fi ṣe ice cream, o lè fi. Tó bá ń follow Fọlá Import, wàá rí oríṣiríṣi àwọn nǹkan tí wàá máa fowó ẹ̀ rà. Ó ti yé yín sí? Wàá rà àwọn nǹkan tó yẹ pé wàá rà látọ̀dọ̀ Fọlá Import. In fact, àwọn nǹkan ẹ̀ ó make sense fún pé o fẹ́ change gbogbo kitchen. Ó nice gan, I'm telling you, ó nice, ó dẹ̀ wà reasonable. I'm telling you the truth. Ibi tí Fọlá Import tún ṣe dé, ó lè san half, tó yẹ pé tí àwọn kìíní yẹn bá dé, wàá ṣẹ̀ṣẹ̀ tún wá san second payment. Ṣé kò yẹ? Ṣé kò yẹ sí? O lè ṣe bẹ́ẹ̀ náà. Kò fún mi ní, kò sọ fún mi pé kí n bá yín kí n bóun polówó, mo kàn sọ fún yín ni. Ṣé kò yẹ yín sí? Kò tiẹ̀ mọ̀ mí gan, kò mọ̀ pé mi ni, kò mọ̀ pé mi lòun tajà fún gan, kò mọ̀, because o ò ní mọ̀ pé mi ló tajà fún tí bá rajà lọ́wọ́ ẹ̀.
Ò ní mọ̀ ọ̀hún tí bá ti rà á tán, tí bá ti gbà á lọ́dọ̀ ẹ̀ tán, láṣẹ̀ṣẹ̀ wá máa mọ̀ pé àṣìwà Anamáyọ̀wá lòun tajà fún, nítorí pé mo máa ń like kéèyàn treat mi bíi normal person. Kò ń ṣe pé tó mo jẹ́ Anamáyọ̀wá, no. Èmi náà fẹ́ tò bí everybody ṣe máa tò. Ó ti yé yín sìn. Èmi náà fẹ́ queue bí everybody ṣe máa queue. So tí bá rajà lọ́wọ́ ẹ̀, mo ò ní nọ́mbà tí gbogbo ayé ti mọ̀ kọ́ ni màá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Nọ́mbà tí wọ́n gangan fún ara ẹ̀ ò mọ̀ ni màá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, because ẹlòmíì wà tó yẹ yí pé self service ló máa ń ṣe. Ó ti yé yín sí. Ẹlòmíì wà tó yẹ pé eye service ló máa ń ṣe. Ẹlòmíì wà tó yẹ pé kò ní customer service lára. Ibẹ̀ ló máa ti mọ̀. Ó ti yẹ ń sìn. Ibẹ̀ ni wàá ti mọ̀. Ẹlòmíì wà tó yẹ pé tó bá charge wọn up, kó charge pẹ̀lú wọn, kó bá wọn sọ̀rọ̀ nínú WhatsApp, wọ́n lè má dẹ̀ ẹ́ lóhùn fún 2 weeks. Wọ́n lè má dẹ̀ ẹ́ lóhùn, wọ́n lè má dẹ̀ ẹ́ lóhùn, wọ́n lè má reply ẹ̀. But jẹ́ kí ẹni tí wọ́n mọ̀ bá wọn sọ̀rọ̀, ẹsẹ̀kẹsẹ̀ ló máa dáhùn, which is not supposed to be. O ní láti make everybody. O ní wá sórí WhatsApp mi, everybody ó rí pé tí mo ṣe rí pé èèyàn ń send message, ó rí pé mo ń dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú bí mo ṣe ń ṣe show, because mo ń gbọ́ létí mi pé èèyàn ń chat pẹ̀lú mi. Ṣé kò yẹ yín sìn? Everybody must be equal tó bá ti ń tajà. Everybody, bóyá ẹni yẹn fẹ́ rajà £1 àbí ó fẹ́ rajà £2, ó ti ń bá wa ṣe, wọ́n ti gbé kinní yẹn. Ẹ ti rí kinní mọ́tò yẹn, kinní mọ́tò yẹn ló fẹ́ gbé. Thank you. Wọ́n ti bá wa ṣe kinní yẹn. Ṣé kò yẹ yín sìn? Everybody must be equal. Gbogbo èèyàn tó bá rajà lọ́wọ́ ẹ, you must serve them equally. Kí ẹni yẹn ra nǹkan £1, kó ra nǹkan £2, serve wọn equally. Torí pé ṣó ti rí àwọn tó ń rajà lọ́wọ́ ẹ̀ yẹn, àwọn ló máa procrastinate ẹ̀ fún ẹlòmíì. Àwọn ló máa sọ fún àwọn èèyàn káàkiri fún ẹ pé, "Ah, mo love communication, mo love kí lorúkọ ẹ̀, mo love bó ṣe ń communicate pẹ̀lú mi tí mo ṣe ra nǹkan lọ́wọ́ ẹ̀, mo love ẹ̀, mo love shipping ẹ̀, mo love ẹ̀, mo love nǹkan tí ó ń tà fún mi, mo love bó ṣe ń bá mi sọ̀rọ̀." Ẹlòmíì gan máa tún máa béèrè pé ṣé kò ń ṣe Anna OVC. Orí ó ti rí bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, orí pé èèyàn ń bá mi sọ̀rọ̀. A ti wà lọ́sàn-án ni mi mọ. Good afternoon, ma. Mo máa chat pẹ̀lú wọn, mi ní jẹ́ kí nǹkan tí mo ń ṣe kó wọ mi lọ́pọlọ. Ó ti rí pé bí èèyàn ṣe ń bá mi sọ̀rọ̀, mo máa dẹ́ ẹ lóhùn. Mo ò ní jẹ́ kí nǹkan tí mo ń ṣe yìí kí wọ́n máa hold it down. No, ẹsẹ̀kẹsẹ̀ tó bá wọnú WhatsApp mi, máa dẹ́ ẹ lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀, regardless show tí mo ń ṣe, because ó ti mọ́ mi lára ni. Ó ti yẹ yín sìn. Ó ti rí kinní tó wà létí mi yìí, earpiece tó wà létí mi yìí, ó ti pé wà létí mi. Kí ló ń ṣe ń bẹ̀ nígbà tí mi bá dá customer lóhùn? Kí ló máa ń ṣe ń bẹ̀? Yàtọ̀ sí notification Facebook. Notification WhatsApp ó yàtọ̀ sí notification Facebook. Ṣé kò yẹ yín sìn? Your communication when you are selling, o gbọ́dọ̀ máa dá customer lóhùn regardless anything. Wo tí bá fẹ́ lọ tọ̀, you see this phone, ṣe mọ̀ pé mo máa ń sọ fún yín pé 24 hours ni, unless tí bá sùn lálẹ́. The only time tí mi ní dá ẹ lóhùn, mo ti sùn ni. Ó ti yẹ. Tí bá ṣe jí láàárọ̀, tí bá lajú, tí mo ti gbàdúrà tán, ó ti yẹ ẹsìn. Àgàgà time tí àwẹ̀ ń lọ sí, because there is a prayer midnight, 3 o'clock prayer midnight tí mi ò ń ṣe. Tí bá ti ṣe yẹn tán, ó ti yẹ, mo gbọ́dọ̀ sùn padà torí pé mo gbọ́dọ̀ dìde ní 5. Mo gbọ́dọ̀ sùn padà. Tí bá ti ṣe prayer mi tán, màá sùn padà. Tí bá ti wá lajú, màá answer gbogbo àwọn èèyàn tó ti bá mi sọ̀rọ̀, màá dá wọn lóhùn, màá reply wọn. Ṣé kò yẹ yín sí? Màá reply every one of them. Ṣé kò yẹ?
Yàtọ̀ sí àwọn tó máa sọ fún ẹ pé, "Báwo ni? How are you?" A máa ń receive ẹ. "How are you? How was your day?" Ẹlòmíì máa wá sórí WhatsApp ẹ, "How was your day? Ṣé o wà okay? Báwo làwọn ọmọ ẹ?" Mi ìráyè fún yẹn. Ìyẹn nígbà tí customer bá ti ń pọ̀, gbogbo àwọn òṣì yẹn máa lọ sísàlẹ̀. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá lọ sínú inbox mi, ó ti yé ẹ́ sìn. Tó bá lọ sínú inbox mi, màá fún ẹ lésì ní busy time mi. Ó ti yé ẹ́ sìn. Busy time, mo ní busy time tí máa take 2 hours, tí máa round fún Facebook káàkiri, tí máa round fún Facebook káàkiri, tí máa ṣe gbé bohùn kiri, tí máa ṣe.